Yorùbá, Yorùbá, ṣé mi ò sọ fún yín pé Tinubu ò nífẹ̀ẹ́ yín? Mi ì sọ fún yín pé Mr. Kọ́lù ò nífẹ̀ẹ́ yín? Ṣó gbọ́n tó ṣe? YouTube, TikTok ló ṣẹ̀ sí mi lẹ̀. Ah ah, ṣó gbọ́n tó ṣe? Ẹ̀ẹ́n tó ṣe ni pé ọjà jóná ní Èkó, ìjàmbá sí àwọn ọmọ Lekki toll gate, oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ní Ìbàràpá méjèèje, aburú ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ní Ìgàngán, àwọn Fúlàní gé ọwọ́, gé ẹsẹ̀ kúrò. Ní Òṣèlú, Fúlàní ń pa ènìyàn. Ní kí ní orúkọ Ìsẹ́yìn, Fúlàní ń ṣèyàn ní ìjàmbá, pa èèyàn. Ní Ìkèkìtì ńkọ́? Oǹdó ńkọ́? Kódà ní Èkó gangan tó jẹ́ pé tibi tí Tinubu wà, oríṣiríṣi ojoojúmọ́ ní ìjàmbá ń ṣẹlẹ̀, lọ́jà ń jóná. Tinubu ò ti torí ẹ̀ kó sọ pé òun ò sọjọ́ bí. Kódà níjọ́ tí wọ́n pa àwọn ọmọ 97 sí Lekki toll gate, ìjàmbá tó ṣẹlẹ̀ nínú EndSARS, Tinubu ṣe ọjọ́ bí òun àtìyàwó ẹ̀ o. Ṣùgbọ́n lórí àwọn tó ṣẹlẹ̀ ní Kaduna, lórí train tí àwọn Boko Haram attack, Tinubu cancel ọjọ́ ìbí tó fẹ́ ṣe. Kódà ní ìjẹta, ní àná olóde, Tinubu tún fún wọn ní ₦50 million. Ní ilẹ̀ Yorùbá, èló náà fún yín? Àwọn ọmọ yín tí wọ́n pa sí Lẹ́kì, èló náà fún yín? Gbogbo àwọn ọmọ tó wà ní hospital nínú Lẹ́kì nígbà tí ọ̀rọ̀ Lẹ́kì toll gate ṣẹlẹ̀ nínú EndSARS, èló náà fún wọn? Ọjà tó jóná ní Èkó, ṣé títí Karo Market tó jóná ni, títí ọjà Gbági, ọjà gbá, ọjà àwọn tó jóná nílùú Èkó, eléyìí tó tún ṣẹlẹ̀ ní abẹ́ bíríìjì lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ jọ sọ fún mi, èló ni Tinubu fi ràn yín lọ́wọ́? Gbogbo ilé yín tí wọ́n ń wókè, èló ló fi ràn yín lọ́wọ́? Ẹ ó dẹ̀ ní Tinubu ló nífẹ̀ẹ́ sí. Ṣé bí Tinubu ló fẹ́ kú fún? A kú fún Tinubu. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kó dìbò, ẹ fẹ́ dìbò fún àbí? Ẹ lóun ló máa wọlé. Ẹ ó ti nífẹ̀ẹ́ yín náà nìyẹn. Ẹ mọ́ gbàgbé pẹ́lẹ́kì tó máa ṣe bẹ́ẹ̀ ni ọjọ́ òbí tó ṣe náà nígbà tó last year, ilẹ̀ Haúsá ló ti lọ sí. Ṣùgbọ́n torí tó ṣẹlẹ̀ ní jàǹbá tó ṣẹlẹ̀ níjẹ nínú ọ̀sẹ̀ tó lọ yìí, ó lóun ò sọjọ́ òbí mọ́, ó tún fún wọn lódidi ₦50 million. Ìwọ ọmọ Yorùbá ò dẹ̀ já rẹ̀, ó dẹ̀ gbọ́n kó yé sunkún ká. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ronú. Nígbà tí Tinubu ṣe campaign, gbogbo ìtọ̀ ló fi ń rin àga yín o, ìtọ̀ ló fi ń rin orí àga yín o. Bójókòó lè yóò tọ̀ sí ẹ̀yin ló ń fi òórùn pa o. Ẹ̀dẹ̀ gbà mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí àtẹnujẹ àtowó tẹ́ ẹ gbà náà. Ó yẹ kó ṣe àánú fún yín, kó ṣàánú fáwọn ọmọ tìyín o. Abẹ́ẹ̀rí nǹkan, ilẹ̀ Haúsá ló mówó lọ. Àwọn tó nífẹ̀ẹ́ sí nìyẹn tó fẹ́ dìbò fún. Ọjẹ́ ronú kó já rẹ̀. Ẹ èmi máa ń sọ fún ẹ kó ronú mà ní. Àwọn tẹ́yìn rò pọ́n lè ṣe, wọn lè ṣe. Wọ́n kàn brainwash yín, àwọn òpònú tí wọ́n ń sọ fún yín pé kán má dá àwọn tó ń sọ̀rọ̀ yẹn lóhùn. Ó yẹ kí wọ́n náà títí bí èèkánná kó kíyèsí oògùn náà, tí bí ìsáná kó kíyèsí oògùn. Ẹ má kíyèsí, múra sí i, máa sọ̀dẹ̀ ọmọ ṣe bàbá rere, bàbá kẹ̀ ṣé bàbá Tinubu ló lè ṣe, múra sí i, máa jó lẹ́yìn olóṣèlú kó ṣàtẹnujẹ kiri, kẹ́ máa ronú kiri.